Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni ọdún bá bá láyé ńkọ́, ó yẹ kó máa dúpẹ́. Abá màmá wa Alhaja Mọ́rẹ̀lẹ̀ àti Alamin Abiodun tí ń ṣọjọ́ ìbí lónìí, tí wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí Mami Abba Venture, abáwọn dúpẹ́, abáwọn yọ̀ wípé wọ́n tún rọ́dún tuntun lónìí. Ọdọọdún ni sápẹ́rúwé o, ọdọọdún ni pèrègùn máwọ̀ tuntun tàjùbọ̀, ọdọọdún lẹ́ ó máa yọ lọ́tún lọ́tún, ọdọọdún lẹ̀ wá wà, ọdọọdún lẹ́ ó máa wà. Àtìgbà àtàgbà, Ọlọ́run ní dà kankan rú mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ṣe yìí lẹ́túnṣẹ̀mí tọmọtọmọ nínú owó, nínú ọlá, àlàáfíà àti ẹ̀mí gígùn. Ọmọ wọn nílọrin Àfọ̀njá, ọmọ ẹni dùjú yọ. Ẹ̀yin lọ́ máa fi kéwú gbẹrú, ẹ̀yin lọ́ máa fi wàhálà gbọrẹ, ẹ̀yin lọ́ máa fi kálámù dá wọn lẹ́kun. À ń ṣe kọ́ńdúkọ́ńdú lọ́jọ́ tí wọ́n pówó, lọ́jọ́ tí wọ́n pínṣọ Ìlọrin òkú bá wọn pín níbẹ̀. Ìfẹ́ tí àwọn bàbá yín ní sí Kùránì lọ́ fi jogún àṣírí, àṣírí yóò wá ní tú. Ẹ máa lọ re, ẹ sì máa bọ̀ re. Ọ̀tún ọ̀tún òun lọ́jọ́ yọ, ọ̀tún ọ̀tún lẹ́ ò máa yọ. Ẹ̀yin tẹ́ ṣe yìí lẹ́túnṣẹ̀mí nínú owó, àlàáfíà àtẹ̀mí gígùn lọ́lá Elédùmarè ọba. Ẹ̀ ní bá wọn fèyí ṣòpin orin. The Yorùbá Social Arena ló ń kí wípé ìgbà ọdún ọdún kan ni o.